Ọba tó ní wá, tó lẹ̀mí wa. A jọ pẹ̀lú mísọ́nà rẹ̀ Prophet Michael Ọlọ́runbẹ, ìdásílẹ̀ ìjọ God Army tó wà ní Akọ́lé nípínlẹ̀ Èkó. Lónìí, à sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan: yóò ṣe ni, kò ní ṣe ni, yóò lẹ́tọ̀ọ́, kò lẹ́tọ̀ọ́. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, akẹ́kọ̀ọ́ yìí náà, ojú rẹ̀ fi wò ó, pàápàá wòlíì ìjọ aláṣọ ẹ̀mí ní. Láìpẹ́ ní ìjọ Sẹ̀lẹ́ kan ní ìpínlẹ̀ Èkó, wọ́n fẹ́ ṣe àjọ̀dún ìkórè àgbà, wọ́n wá pe Portable Murphy Pasuma pé kí wọ́n á kọrin. Ọ̀rọ̀ yìí dá ọ̀pọ̀lọpọ̀ ariwo sílẹ̀ láàrin ìlú, tó jẹ́ pé àwọn olú ilé ìjọsìn Sẹ̀lẹ́ wọ́n kọ lẹ́tà táwọn yẹn, task force lọ́bẹ̀ ìpínlẹ̀ ẹni náà, olórí olùṣọ́ yẹn kí lórí lọ́bẹ̀ tó fi wá rọwọ́. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Portable lọ kọrin o, ó gbé sàṣù wọ church. Kí lẹ rí sí gẹ́gẹ́ bí wòlíì aláṣọ mímọ́?
Wẹ́ kọ́lọ́run kó wà pẹ̀lú wa. Lórí ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé tá a bá wò ó, ní táwọn èèyàn ṣe máa wò bóyá pé orin yẹn kò ń ṣe orin ẹ̀mí, àmọ́ Portable rẹ̀ ní kò ń ṣe olórin ẹ̀mí, because ìjọ ẹ̀mí àti nǹkan ẹ̀mí ó ní í ṣe pẹ̀lú nǹkan ẹ̀mí. Ìjọ ẹ̀mí ní í ṣe pẹ̀lú nǹkan ẹ̀mí. So tí ara bá pọ̀ jù nínú nǹkan ẹ̀mí, ó possible kó máa fi irú olùṣọ́ àgùntàn yẹn hàn gẹ́gẹ́ bíi pé ẹni tó fẹ́ràn nǹkan ara jù wọn. Bẹ́ẹ̀ tí a bá tún wo Nàìjà nídàkejì, a lè wò pé ok, bóyá artist ni Portable, bóyá ó possible kó jẹ́ pé òun gbọ́ mi mọ̀, bóyá Christian ni, bóyá Muslim ni, bóyá ó dẹ̀ bá ọ̀nà kan tó fi bá wọn tán, tó wá decide pé òun máa ọmọ ìjọ lòun náà.
Wọ́n ti ẹ̀ pé wọ́n ní 5 million wọ́n fún un tó gbà.
Ok, wọ́n pè, wọ́n fi owó pè é.
Wọ́n fowó pè ní bẹ́ẹ̀.
Wẹ́ nǹkan ẹ̀mí ó ní í ṣe pẹ̀lú ìjọ ẹ̀mí, ní í ṣe pẹ̀lú nǹkan ẹ̀mí, ìyẹn dúró bẹ́ẹ̀. Bẹ̀tì ìgbà tẹ́ pé gbogbo nǹkan dẹ̀ ti já mọ́ra wọn ní this time around, ó máa nídìí tí irú ẹ̀ fi ṣẹlẹ̀. Bóyá àwọn ìgbìmọ̀ inú ìjọ yẹn ló jẹ́ olùfẹ́ Portable. Bẹ̀tì mo á wò pé tí ò bá ti lè kọrin tó ṣe lòdì àti tó behave lórí pẹpẹ, because ẹni tó fẹ́ kọrin nínú ìjọ ẹ̀mí, ó máa súnmọ́ pẹpẹ, àní pẹpẹ ò ń ṣe nǹkan tó yẹ pé just anybody ó kàn lè lọ. Bí irú church wa nísìnyí, pẹpẹ wọn ò súnmọ́ bí àwọn ọmọ church kò ń súnmọ́ pẹpẹ. Olórin kólórin ò lè wọ, kò lè dé orí pẹpẹ, àbí pẹpẹ yẹn ti kéré tó yẹn ìmísí orí rẹ̀, torí tí ọ̀rọ̀ bá le, tí n bá dúró sí orí rẹ̀, tí n bá wọnú ìpè lọ, ìpè mi lọ, tí mo bá pàṣẹ pé kí ọ̀rọ̀ jáde láti orí pẹpẹ yẹn lọ sí any part of country lágbàáyé, ọ̀rọ̀ yẹn á jáde ká tó ka ìṣẹ́jú kan, 30, 60 seconds, ọ̀rọ̀ yẹn á mọ ènìyàn lórí níbi tí ibi tó wà. Irú ibẹ̀ yẹn gbọ́dọ̀ jẹ́ bí ọ̀wọ̀, torí àwọn áńgẹ́lì á máa díjọ́ wá sí irú bẹ̀. So ẹni tó máa ṣe anyhow, tó máa sọ̀rọ̀ anyhow, tí ò ní fògo fọlọ́run, kò jẹ́ kó súnmọ́ bẹ́ẹ̀. Tó bá lè behave, bóyá òun náà máa wọ garment, àbí tó jẹ́ pé Tàbí tó jẹ́ pé kò wọ garment, tàbí tó jẹ́ pé òun náà tó bá máa débẹ̀, á kọrin yẹn pẹ̀lú respect, á fi Jésù lógo.
Wọ garment.
Tí ò bá ti lè kọ orin bóyá wọ́n náà mọ́ pa o, wọ́n ṣe kinní kan o, jágajàga orin, tó bá jẹ́ pé orin tó yẹ pé orin Ọlọ́run ni, mi rò pé ó ní problem kan títí. So bẹ̀tì nǹkan ẹ̀mí ìyẹn dúró pé ó láti ṣe nǹkan ẹ̀mí, because irú Pasuma tẹ́ sọ yẹn náà, Pasuma ò mo rò pé ó máa ń kọrin, even nínú orin ẹ̀ pàápàá gbà mí, a máa dárúkọ àwọn Holy Michael, Holy Gabriel, kinní kan kinní kan. So ó possible kí irú yẹn kó rí orin kọ, and then ó máa jẹ́ pé Àwọn olólùfẹ́ wọn wà nínú ìjọ yẹn tó súnmọ́ wọn tipẹ́tipẹ́, because kíyàn tó gbé 5 million fún olórin kan wípé kó wá kọrin, tó bá yẹ pé èèyàn wá wò pé òkè òun náà ń reign lọ́wọ́, òun náà dẹ̀ ń reign lọ́wọ́, òun fẹ́ kán mọ nǹkan àsìkò pẹ̀lú òun, so ó lójú àwọn nǹkan àsìkò.
Àwọn fẹ́ fi jèrè ọkàn ni táwọn fẹ́ fi Portable jèrè ọkàn, pé àwọn kan yẹn máa wá tó máa ti gbọ́ Portable, àwọn á lè wàásù fún wọn pé ẹgbẹ́ Jésù ayé yín o.
So possible ṣá, ó depend lórí orin ṣá. Tó èmi rí pé Portable ń ṣe ẹni tí yàn lè fi jèrè ọkàn, torí orin tó ń kọ, orin tó ń kọ ò jèrè ọkàn. Orin tó ń kọ, orin afẹ́ ayé lásán lásán ni. Ẹ̀rí gbogbo orin yẹn náà kọ́ ló dẹ̀ jẹ́ pé orí lè nítumọ̀, jẹ́ pé àṣà ló pọ̀ nínú ẹ̀. So mi rò pé Portable lè jèrè ọkàn. Ó kàn lè jẹ́ ẹni táyé ń fẹ́. Portable lè jẹ́ ẹni táyé ń fẹ́. So tó yẹ pé, well, àwọn náà mọ nǹkan tó ń rí ní ẹ lọ́bẹ̀ tó fi dàrú sọ́wọ́.
Ìmọ̀ràn yà fẹ́ gba wòlíì yẹn?
Nǹkan jọ nǹkan tí mo lè gbà wọ́n ní pé bó bá ṣe rújọ́ mi, tó bá ń sílé, ọ́ lè pe Portable, tó bá ń kó mọ́, ọ́ lè pe Portable, but nǹkan ẹ̀mí láti lọ, ìjọ ẹ̀mí láti lọ pẹ̀lú nǹkan ẹ̀mí, ṣé kò lù so olórin mọ́ ni? Ní olórin ẹ̀mí mọ́ láyé èèyàn ṣe máa lu Portable. Olórin ẹ̀mí tó lè pull crowd náà wà. Ẹ̀yẹn wo nínú Bíbélì, nígbà tí Ọlọ́run kọ Sọ́ọ̀lù sílẹ̀, ó wá ní kán lọ sọ́dọ̀ abókù sọ̀rọ̀. Ọlọ́run díẹ̀ lọ́nà wòlíì ẹ̀ kó pàdé wọn pé ṣé kò sí Ọlọ́run mọ́ ní Ísírẹ́lì ni tó fi jẹ́ pé abókù sọ̀rọ̀ òun ló fi jẹ́ pé ó wá yàn láti máa sọ̀rọ̀, láti máa wá ìgbàlà lọ sọ́dọ̀ ẹ̀. So Portable lè máa pull crowd, but kò ń ṣe sọ̀rọ̀ church. Portable ń ṣe sọ̀rọ̀ church. Tọ́pẹ́ Àlàbí wà níbẹ̀.
Ìgànnà ni wà ń bẹ̀.
Gbẹngàn ẹ̀hẹ́n, àwọn olórin ẹ̀ Igwe wà níbẹ̀.
Ẹ̀rí ọmọ Sẹ̀lẹ́ ni.
Ẹ́.
Ìgànnà ni ọmọ Sẹ̀lẹ́ ni.
Àwọn olórin ẹ̀mí tó jẹ́ pé kínní ó wà níbẹ̀ wẹ́, bóyá Ọlọ́run dẹ̀ lè ti paṣẹ yẹn náà ṣá o, ó win heart Portable fúnra rẹ̀, kóun náà dẹ̀ ní ìgbàlà. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni kọ́lọ́n kó gbà kóso.
Àmín, àmín. Ká tó máa lọ, ẹ bá sọ nípa àjọ̀dún wa, Christian Carnival tó ń bọ̀ lọ́dún.
Christian Carnival, ẹ jọ̀ọ́, I invite gbogbo ọmọlẹ́yìn Kristi pátápátá, ọmọlẹ́yìn Kristi pátápátá, I invite yín wá sí inú ìjọ Lord God Liveth tó wà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Òjòdú Bágà. Now, láti ìjọ Christmas títí di ìjọ New Year ni à ń gbàlejò lójoojúmọ́, tí wọ́n ó jò, tí wọ́n ó jẹ, tí wọ́n ó mu. Ẹ̀rí a pè ní Christian Carnival. So ìwọ tó bá ti gbọ́rọ̀ yìí, orí o lè bá ṣe alábàápàdé nínú pépà, nínú àwọn orí tẹ́lì. So I invite everybody látago 10 lóòrọ̀ títí dago 5 ní ojoojúmọ́ látijọ́ Christmas títí di New Year. 31st níbi tá a ti máa fi candle, destiny candle, tá a máa ti fi gba ògo lọ́wọ́ ọdún yìí wọnú ọdún tó ń bọ̀, tó jẹ́ pé láti ìwọ tó bá mú candle yẹn dání láti ìbẹ̀rẹ̀ ọdún yìí dé òpin ọdún yìí, ọ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ dé òpin ọdún tó ń bọ̀, ní tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run kò ní bọ́ lọ́wọ́ ẹ̀. Mo retí àdúrà wa gbà.
Ẹ bá fún nọ́mbà yín ká máa lọ.
Ẹ pè nọ́mbà mi sórí 07036038757, 07036038757 àti 09135642057, 091.
CAC Owutu rédíò, owó ti àti pẹ́ Owutu TV FM. Ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.